Orílẹ̀-èdè Sierra Leone lọ́wọ́ ti tẹ Killaboi tó gún ọ̀rẹ́bìnrin ẹ̀ pa táwọn ọlọ́pàá ti ń wá. Òṣìkà tán tẹsẹ̀ mọ́rìn bọ́ba ayé ò rí ọ tọ̀run ń wò ọ́. Ọ̀rọ̀ yìí ló wọ bí ọwọ́ àwọn agbófinró ṣe tẹ afurasí ọ̀daràn kan, Benjamin Nnayereugo, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Killaboi, táwọn ọlọ́pàá ti kéde rẹ̀ tẹ́lẹ̀ páwọn ń wá a lórí àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án pé ó pa ọ̀rẹ́bìnrin ẹ̀ Augusta Osedion sínú ilé rẹ̀ ló bá na pápá bora, ó sá lọ. Àmọ́ wọ́n ti tẹ Jagunlabi báyìí. Ìyànníyàn orílẹ̀-èdè Sierra Leone làwọn ọlọ́pàá orílẹ̀-èdè náà ti mú un. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 21 oṣù kẹwàá yìí lórí ẹ̀rọ ayélujára rẹ̀. Ó ní wọ́n ti mú Benjamin Yeneregu o, àfúrásì ọ̀daràn tí iléeṣẹ́ ọlọ́pàá ń wá. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Sierra Leone ló mú un lọ́hùn-ún, ọwọ́ sì ti kan ọwọ́ àti ń ṣètò bí wọ́n ṣe máa bá wa wọ́n sọ́kọ̀ padà sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ó rántí pé lọ́jọ́ 11 oṣù kẹwàá yìí níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi àtẹ̀jáde kan léde pé àwọn ń wá afurasí ọ̀daràn yìí, tí wọ́n sì ń rọ ẹnikẹ́ni tó bá rí i tàbí mọ ohunkóhun nípa ìrìnsẹ̀ rẹ̀ láti ran àwọn agbófinró lọ́wọ́. Wọ́n sọ nínú àtẹ̀jáde náà pé ìwádìí tó lọ́ọ̀rìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé afurasí yìí ló wà nídìí ìṣẹ̀lẹ̀ ikú òjijì kan tó wáyé lọ́jọ́ 13 oṣù keje ọdún 2023 yìí. Wọ́n lóun ló pa ọ̀rẹ́bìnrin ẹ̀ sínú ilé rẹ̀ tó wà ní Oral Estate lágbègbè Àjà lérékùṣù Èkó. Hundeyin sọ nínú ìkéde náà pé gbogbo ìgbìyànjú àti ìsapá làwọn ti ṣe láti wá a láwárí, àmọ́ pàbó ló ń já sí. Ó jọ pé afurasí náà ti fẹsẹ̀ fẹ́ gidi, torí ẹ̀ làwọn ṣe kéde rẹ̀ bí ọ̀daràn kan tó sá. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàpèjúwe rẹ̀ pé ọmọ ọdún 26 ni, ó ga níwọ̀n ẹsẹ̀ bàtà 6, ọmọ bíbí ìpínlẹ̀ Abia ní í ṣe. Wọ́n léèyàn dúdú tó gbọ́ èdè òyìnbó, èdè Ìgbò àti àdàmọ̀dì òyìnbó, ìyẹn pidgin dáadáa ni. Àtìgbà náà làwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn agbófinró gbogbo ti ń dọdẹ afurasí yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.